Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ dákun, ẹ ṣàánú mi o. Bashiru tó ń gbé ní Ọ̀dẹ́jàì, bàbá Mọ̀rúfá, bàbá Kádíjà, bàbá Mùtíyá, wọ́n rán mi lọ sí ẹ̀wọ̀n. So nígbà tí mo dé ẹ̀wọ̀n náà, mo ń po ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ ti tán lára mi. Mo ti fi owó gba lọ́ọ̀yà, gbogbo owó business mi ló ti tán. Wọ́n tún gbọmọ lọ́wọ́ mi. Bashiru tún lóun ó tún gba 1.2 million, ó lóun ó ta lé mi, ó lóun ó ràn yàn wá pa mí. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi o lọ́rọ̀ Bashiru, ẹ dákun, ẹ ṣàánú mi.
Orúkọ mi ni Fúnmiláyọ̀ Samson Túndé. Bó ṣe rí náà nù, but àwọn àfikún díẹ̀.
Nígbà tí mo débẹ̀, so mo lo ọ̀sẹ̀ kan àbọ̀. Bí mo ṣe ń po ẹ̀jẹ̀ nìyẹn. Ẹ̀jẹ̀ ni mò ń pọ̀ lóru lọ́sàn. Wọ́n gbé mi jáde kúrò ní prison. Inú ìnira mo wá máa ń wà lóru àtọ̀sán, ìnira lóru àtọ̀sán. Ibẹ̀ náà mo wà báyìí tí gbádùn. Ẹ dákun, ẹ ṣàánú mi o. Orúkọ mi ni Usman Umar Adékúnlé, Ìmáàmù Yasin. Mo sì tún àwọn táwọn èèyàn mọ̀ mí sí Àfá Yasin. Ohun tí mo rí tó ṣẹlẹ̀ sí mi, ó jẹ́ ohun ìyàlẹ́nu púpọ̀, ṣùgbọ́n bó ti wu Ọlọ́run ọba ní ṣe máa ń kọ àkọọ́lẹ̀ ẹ̀dá. Ṣàdédé ni mo wà ní ilé ní ọjọ́ kan ní ìyàwó mi bá gbé fóònù tí orúkọ rẹ̀ ń jẹ́ Mọ̀rúfá Bọ́sẹ̀. So ló bá gbé fóònù, ló bá ń pe arákùnrin kan. So èmi ò dẹ̀ mọ̀. Fóònù tó dẹ̀ ń lò yẹn, fóònù mi ni. Fóònù, torí fóònù tiẹ̀ ó ti fọ́ lójú. So nígbà tí ó gbé fóònù yẹn sílẹ̀ tán, èyí tí ara pẹ̀lú gbólóhùn tó sọ ńjọ́ náà, ó ṣe bí mo ti sùn ni. So ló bá sọ fún máa yẹn pé Aláàjì, wọ́n pe Aláàjì yẹn ní Kamara. Ló bá sọ wípé ṣé ₦5,000 ló yẹ kẹ́ ẹ fún mi pẹ̀lú gbogbo ìgbà tá tí àjọṣepọ̀ ń dá wà pọ̀, tó yẹ pé tẹ́ bá ti fẹ́ báyàn sùn nìkan náà lẹ máa ń pè yàn. So àwọn nǹkan mo ṣáà gbọ́, gbogbo ìwà tẹ́ ẹ wù, gbogbo ohun tẹ́ ẹ máa ń ṣe, àjọṣepọ̀ tó máa ń wà láàrin wa, mo ti kọ́lẹ̀ sínú diary. Mo wá wò pé àkọ́kọ́, ó gbowó lọ́wọ́ àlè, ẹ̀ẹ̀kejì, ó tún kọ àkọọ́lẹ̀ yẹn sínú diary. Nígbà tẹ́mi wá ṣe tí mo jí, mo wá gba fóònù yẹn lọ́wọ́ ẹ̀. Mo ní mo fẹ́ wo fóònù yẹn, mo dẹ̀ ní fóònù yẹn. Ó ní kí ló ṣe fóònù yẹn? Mo ní iná ti tán lórí ẹ̀, so mo fẹ́ lò ó. Dẹ̀ fún mi ní fóònù yẹn. Nígbà tí màá wò, mo rí i pé 5,000 ló gbà lọ́wọ́ arákùnrin náà. So ó dẹ̀ kú ọ̀la tó bẹ́ẹ̀ gba 5,000 yẹn, lèmi fún ní ATM mi tó fi 20,000, tó gba 20,000 lọ́wọ́ mi, tó lọ ra nǹkan ní ìlú Mọ́níyà. Mo wá pè, mo wá sọ fún pé àà, ìwọ yìí ò ń gba 5,000 lọ́wọ́ ọkùnrin, níwọ̀n gbogbo gba 20,000 lọ́wọ́ mi ní àná, ló wá ń gba 5,000 lọ́wọ́ ọkùnrin. Mo wá dákẹ́, mo ṣàbínú, mo wá rán lọ síbì kan kó lọ bá mi ra nǹkan wá. Mo wá wọlé. Ìgbà tí mo wọlé, diary tó sọ pé òun kàkọ́lẹ̀ yẹn, mo lọ wò ó, mo rí diary náà, mo wá mú diary náà pamọ́. Àwọn nǹkan tí mo wá rí níbẹ̀, ó ṣe mí kàyéfì. Obìnrin á máa ṣèṣekúṣe, ṣùgbọ́n ìṣekúṣe tiẹ̀ tó ń ṣe pẹ̀lú gbogbo ọkùnrin, àwọn tó sẹ́yìn fún un, ó wá ń kọ àkọọ́lẹ̀ rẹ̀ sínú diary yẹn tó sì wà nínú ilé ọkọ. So àwọn nǹkan tí ti ṣẹlẹ̀ rí tó já sí pé yóò wà nínú ilé, yóò lọ dáná fọkùnrin mi tí mo jẹ́ ń fi tọ́ bàbá rẹ̀ létí. Mo wá rí i pé bàbá àtìyẹ́ àti tí wọ́n bàbá rẹ̀ wọ́n ń pe arábìnrin kàǹtí ẹ̀ ní Mújì, tó náà support aláàjì kan tó ń fẹ́. So tó já sí pé ìjọ́ kan, ọmọ tó bí fún mi, àkọ́bí mi, tó ló bímọ àkọ́bí fún mi, ọmọ yẹn ń jẹ́ Zinat, ó jẹ́ ọmọ ọdún 5 báyìí, mi mò ń tọ́jú ẹ̀, ó gbélẹ̀ fún èmi náà, mò ń tọ́jú ẹ̀ kó tó wá bí ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kejì yẹn ó wà lóṣù 2 ló tún pe ọkùnrin mi nínú ilé mi. Ṣùgbọ́n mo ṣe àmúmọ́ra. Nígbà tó dáàárọ̀ ọjọ́ kejì, mo jókòó síwájú tàmí tí mo wà yìí, mò ń ṣàdúrà lọ́wọ́. Ó bá ti rí pé mo ti ń bínú nígbà tó yí mo ti ka pé ó gbowó lọ́wọ́ ọkùnrin, ó wá pè mí, ó pé àáfà, òun fẹ́ rí mi. Ó ṣáà rí pé mò ń ṣàdúrà lọ́wọ́, ẹ̀tọ́ rí ò yọ mí lẹ́nu níbi àdúrà. Ló bá ní òun ti rí yín bẹ́ẹ̀ ṣe ń ṣe látànà, kí n jọ kí n fóun ní 2,000. Mo á ní 2,000 owó kí ni? Bí mo ṣe bínú dìde níbi tí mo ti ń ṣàdúrà nù, ó dẹ̀ dò síwájú tàbí pẹ̀lú mi. Mo á ní èmi ò ní 2,000 kankan tí màá fún ọ, ṣé wọ́n ti gbàgbé pé ó gbowó lọ́wọ́ ọkùnrin lánàá? Ló bá lóun ò gbowó lọ́wọ́ ọkùnrin. Mo bá yọ fóònù, mo bá fi hàn pé owó tó gbà lọ́wọ́ ọkùnrin. Bó ṣe rí pé mo fi fóònù yẹn hàn tó rí aláàjì tó gbowó lọ́wọ́ rẹ̀ láti báyìí, ìyàwó mi bá bọ́ síwájú tálé, ó dúró sẹ́nu gate. Iwájú tálé ní ìyàwó mi dúró sí lẹ́nu gate. Èmi ò wí nǹkan kan, èmi àtọmọ mi àkọ́bí àjọ dúró. Ó gbọ́ ọmọ mi tó gbé pọ̀n ọdún 2, ó gbé sẹ́yìn. So ṣàdédé la wá dúró. Arábìnrin kan tó jẹ́ kan náà àwọn neighbor wa, wọ́n ń pè ní ìyá Oyèwọ̀, so Elizabeth wọ́n ń pè bẹ́ẹ̀. Ló bá wá báyàwó mi lẹ́nu ọ̀nà, ló bá ní kí ló dé, ìmọ̀ tí wọ́n jọ sọ ní woman yẹn bá pè mí. Mo bá lọ bá woman yẹn lẹ́nu gate ọ̀dọ̀ mi pé mò ń ṣàdúrà lọ́wọ́ ni. Mo bá ní, ó ní kí ló dé? Mo ní ó ṣẹ̀ ni. So ibi tí mo dẹ̀ ti ń bá, tí mo ti ń sọ fún pé Kò le tó bá yẹn. Ó fẹ́ gbowó kan lọ́mọdé ní kó lọ gbowó lọ́wọ́ ẹni tó ti gbowó lọ́wọ́ ẹ̀. Ó wá bí ìyàwó mi pé kí ni ìyàwó mi ṣe? Ìyàwó mi ò lè sọ. Ó wá ní kémi ṣàlàyé, èmi ò fẹ́ tú ọ̀rọ̀ ohun tó ṣẹlẹ̀ láàrin ọkọ àti ìyàwó láàrin yẹn. So ìyàwó mi wá lóun ò lè sọ. Mo wá ní, madam, mo ń sọ fún Mrs. Oyèwọ̀ yẹn, ìyá Oyèwọ̀ yẹn, pé kí ìyàwó mi ṣàlàyé ní tó ṣe fún yín, tó bá ti jẹ́ pé ní tó ṣe ó dáa. So ìyàwó mi sá lóun ò lè ṣàlàyé. Gbàrà tí mo máa rí ìyá Oyèwọ̀ yìí, ó mú ìyàwó mi lọ sílé rẹ̀ láì ṣe pé ọ̀dà wá látọ̀dọ̀ community. Ó mú lọ síbẹ̀. So nígbà tó mú lọ síbẹ̀, ó ṣe irun fún un, ó lóun fún un lówó, ló wá ń béèrè question. Ó sá da ilé mi rú. Òun ló wá sọ fún ìyàwó mi pé kí ìyàwó mi lọ bá bàbá, kó fóun ní nọ́mbà bàbá ìyàwó mi. Ó wá gba nọ́mbà bàbá ìyàwó mi. Látara bí tó ti gba nọ́mbà bàbá ìyàwó mi, ìyàwó mi wà nínú ilé ẹ̀. Ó ní kí wọ́n lọ fi ọlọ́pàá gbé mi. Ó ní kí wọ́n lọ fọlọ́pàá gbé mi. So ibi tí mo dẹ̀ ti ń ṣiṣẹ́, ìyàwó mi mọ̀ bẹ̀. Ìyàwó mi wá bá mi níbẹ̀, wọ́n mọ ọlọ́pàá wá. Ṣàdédé ni mo rí ọlọ́pàá. Mo ní kí ló dé? Wọ́n láwọn fẹ́ gbọmọ àti bàbá ìyàwó. So mo ní kí ló dé, bàbá ìyàwó, ìyàwó, kí ló dé? So mo ní iṣẹ́ tí Oyèwọ̀ ní kẹ́ wá ṣe ni pé kẹ́ wá fọlọ́pàá gbé mi. Bóun ṣe wà ládùúgbò, òun ètò àdúgbò ni kó mú ní tó mọ̀ ń ṣe ni pé tó bá ti ráàrin ọkọ àti ìyàwó, kó dàrú, kó dàrin àwọn méjèèjì rú. So ìyá Oyèwọ̀ yẹn wá pè mí lórí fóònù. Ó dìbò ni mo wà? Mo ní mo wà níbi tí mo ti ń ṣiṣẹ́. Ó lóun àti ìyàwó mi wà níwájú ìta. Mo ní mo ti lọ bí iṣẹ́ àtọmọ mi. Ó ní, mo ní kí lẹ fẹ́? Ó láwọn fẹ́ mú kọ́kọ́rọ́ ilé mi, àwọn fẹ́ wọlé. Mo ní kọ́kọ́rọ́ ilé mi wà níbi tó wọ́n wà, kí ìyàwó lọ wò. Nígbà tó yá, ìyá Oyèwọ̀ pè mí padà. Ó ní àwọn ò rí kọ́kọ́rọ́. Mo ní tẹ́ ẹ̀ bá ti rí tí n bá dé. Nígbà tí máa dé, ìyàwó mi ti kó lọ sílé wọn, ìbánu ilé mọ́. So nígbà tí mo wá dé, tí mo wá ní à, ta ló ṣe gbogbo bíi níwájú ìta báyìí tí wọ́n ṣí lé géètì lẹ̀? So wọ́n láwọn ò mọ̀. Mo wọlé, mi ìbáyàwó mi ń bẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe gbọ́kọ̀ kó ń bẹ̀. Ìjọ́ kejì, bí mo ṣe rí ọlọ́pàá tí wọ́n ní DPO ń pè mí nìyẹn. Mo dọ̀dọ̀dọ̀ DPO, ẹ káàsán, ẹ káàsán. Wọ́n lẹ́lẹ́fẹ́ rí mi. Wọ́n níbẹ̀ wọ́n lọ́mọ tó ń bẹ lọ́wọ́ mi ńkọ́? Bàbá ìyàwó àti ìyàwó mi, wọ́n wá fi ọlọ́pàá gbé mi. DPO ní kí n mọ́ ọmọ wa. Mo ní àyìn ilé fọmọ́ lẹ́sà. Wọ́n ní kí ló dé? Mo ní ṣe bí mo bímọ mi. Bàbá ìyàwó lòun fẹ́ gbọmọ. Ẹ gbà mí o, ọ̀rọ̀ yóò yé mi mọ́. Bàbá ìyàwó lòun fẹ́ gbọ́ ọmọ lọ́wọ́ ẹni tó bímọ. DPO ní máa gbọ́mọ lẹ̀, tí ń bá gbọ́mọ lẹ̀, mo lọ́mọ òsì ń bí. Wọ́n níbo lọ́mọ wà? Mo lọ́wọ́ lọ́dọ̀ màmá mi. Wọ́n ní rárá o, àwọn ò fagídí gbọmọ lọ́wọ́ mi ni, kí n lọ mú ọmọ wa, àfi tí n bá fẹ́ kí wọ́n tì mí mọ́lé. Mo ní DPO, tẹ́ ẹ bá tiẹ̀ fẹ́ gbọmọ lọ́wọ́ mi, kóòtù ló ní àṣẹ láti gba ọmọ lọ́wọ́ mi, láti lè gbà fún ìyá ìyàwó àbí bàbá ìyàwó àbí ìyàwó. Wọn á ní ọ̀dà yìí tó ṣẹlẹ̀ ní pé tí n bá gbọ́ nísìn, àwọn máa tì mí mọ́nú cell, kí n lọ síbi tí mo ti ń ṣiṣẹ́, kọ́lọ́pàá tẹ̀lé mi. Ọlọ́pàá wá tẹ̀lé mi. Ẹni tí mo àfàdé ní mí, mo máa ń ṣe ìtọ́jú àwọn èèyàn, bóyá èèyàn ní stroke ni àbí àlùjọ̀nù kó wọnú ara èèyàn ní, gbogbo àwọn nǹkan báyẹn ni mo máa ń ṣe. So tọ́lọ́run dẹ̀ máa ń gbàdúrà. Ẹni tí mo wá tọ́jú lọ́wọ́ ńgbà yẹn, àìsàn yẹn le ní Abíọ́lá níbí, ibẹ̀ lẹ́ni yẹn wà. So wọ́n mọ́ ọlọ́pàá débẹ̀, ẹ̀rù bà àwọn family. Wọ́n ní ó gbọ́mọ sọ́dọ̀. Ẹni yẹn ń sọ pé àárẹ̀ àáfà ń tọ́jú òun ni, òun ò jí ọmọ sọ́dọ̀. So ẹ̀rù bà ẹni yẹn, ẹ̀rù tó bá ẹni yẹn lẹ́ni yẹn ń pariwo pé bàbá ìyàwó, ẹ dákun, ìyàwó, òun ò mú ọmọ yín pamọ́. Bàṣírù tó ń gbé ní Ọdẹ́jàì ní Apẹtẹ àti Mọ̀rúfá Bọ́sẹ̀, àwọn méjèèjì, wọ́n mú ọlọ́pàá lọ síbi tí mo ti ń ṣiṣẹ́. Obìnrin yẹn pariwo nígbà tí wọ́n mú ọlọ́pàá lọ, tá a kó ń bẹ́ tán tí wọn ò rí ọmọ. Obìnrin yẹn pariwo, sì dákú lójijì látara ọlọ́pàá tí wọ́n mú lọ síbẹ̀. So àwọn family yẹn fẹ́ bínú láti mú bàbá ìyàwó mi àti ìyàwó mi, ṣùgbọ́n mo torí pé gbọ́mọ mi oṣù 2 dání, kó mọ́ di case, mo wá bí mo ṣe yanjú àárín yẹn. Àwa dúpẹ́ fọlọ́. Mo wá dọ́dọ̀ DPO. DPO wá sọ fún mi pé ọmọ yẹn tí mi ìbá mú wá ní ọ̀la, bí mo ṣe nọ́dọ̀ grandma ló wà, á jẹ́ pé eyín táwọn máa ṣe fún mi. Wọ́n pariwo mọ́ mi gan.
Ta ló sọ bẹ́ẹ̀?
DPO Mọ́níyà police station. Wọ́n ní tí mi máa mú ọmọ wá lọ́la, wọ́n á ní òkè, máa mú ọmọ wá. Mo dẹ̀ mú ọmọ lọ. Nígbà tí mo mú ọmọ lọ, èyí tó bá mi inú jẹ́ jù ni pé DPO gba ọmọ lọ́wọ́ mi, wọ́n sì fún Báṣírù tó ń gbé ní Ọ̀dẹ́jàì, bàbá Mọ̀rúfà, bàbá Kádíjà, bàbá Mùtíyá, wọ́n dẹ̀ gbé ọmọ fún un. Mo wá ní ọmọ tèmi bí tí mo tọ́. So wọ́n yá mi fọ́tò ńgbà náà pẹ̀lú ọmọ mi tuntun, àwọn méjèèjì, látara pé wọ́n ti gba owó àbẹ̀tẹ́lẹ̀ látọ̀dọ̀ wọn. Omi ẹkún jábọ́ lójú mi. Bàṣírù wa ń sọ pé òun ó máa tọ́jú ọmọ mi, òun ó máa fún wọn lóúnjẹ, òun ó rán lọ school, òun ó máa ṣe gbogbo nǹkan fún wọn. Láti ìgbà yẹn ni wọ́n ti mú ọmọ lọ. Ṣùgbọ́n nígbà tó Ọlọ́run bá mi ṣe, Ọlọ́run jẹ́ kó dáa fún lọ́yọ̀ Òjògẹ́. Lọ́yọ̀ Òjògẹ́ wá ṣe program lórí rédíò, wọ́n wá pé lọ́yọ̀ Òjògẹ́, wọ́n wá gbọ́ pé ẹ́ DPO Mọ́níyà gba ọmọ lọ́wọ́ rẹ̀, àwọn ò gbọ́rú ẹ̀rí. DPO wá lọ́yọ̀ Òjògẹ́, Ọlọ́run jò dáa fún àti gbọ́n family wọn. Wọ́n ní láti file case fún DPO Mọ́níyà pé kí wọ́n pàdé àwọn ní court. Ìgbà tí wọ́n fún wọn ní pépà tán, the next tèmi máa rí lẹ́yìn oṣù 3, DPO tó gbọmọ lọ́wọ́ mi pè mí padà. Wọ́n ní kí n wá. Wọ́n ní láti pe lọ́ọ̀yà yẹn. Lọ́ọ̀yà yẹn ní kí n má ti lọ. Later ni lọ́ọ̀yà pè mí pé DPO ń yọ àwọn lẹ́nu pé kí n lọ. Nígbà tí mo dẹ̀ débẹ̀, Mo ní kò sí anything. DPO níta ló gbọmọ lọ́wọ́? Mo lẹ́yìn ilẹ̀ gbà. Wọ́n fẹ́ máa fi agbára, wọ́n fẹ́ máa lo ọwọ́ agbára fún mi jọ. Mo lẹ́yìn ilẹ̀ gbà. Mo ní ṣé mi wà ní mọ ẹni tó gbọmọ lọ́wọ́ mi ni? Mo lọ́wọ́ agbára lẹ fi gbà lọ́wọ́ mi. DPO wá sọ fún mi pé n tó ṣẹlẹ̀ báyìí ni pé kí ni mo fẹ́. Wọ́n á ní ẹ̀hẹ́n, n tó yẹ kẹ́ ẹ ṣe ń jọ́ kìíní àlẹ́ ṣẹ̀ṣẹ̀. Mo ní mo fẹ́ gbọmọ mi. DPO wá pe bàbá ìyàwó àti ìyàwó mi wípé ọmọ tí ń bẹ lọ́wọ́ yín, kẹ́ ẹ mú wá síbí lọ́la. Ìjọ́ kejì ẹ̀ tẹ́mi expect pé wọ́n mọ̀ ọmọ lọ, mo dẹ̀ ń try pé tí wọ́n bá ti mọ́mọdé màdé tọlọ́pàá. The next thing tí mo máa rí òun náà ni pé wọ́n kọ̀ wá fún mi níwèé láti kóòtù ni. Nígbà tí wọ́n á gbàwé láti kóòtù, lẹ́sẹ̀kẹsẹ̀ ni mo lọ sí family court 2 tí mi fi ṣeré ní date tí wọ́n fún mi. Mo dẹ̀ déwájú adájọ́. Nígbà tí wọ́n pè mí, tí wọ́n pò òun náà, wọ́n ní kí ló ṣẹlẹ̀? Ó ní èmi àtòun jà, à ń jà nù ilé nǹkan kan. Mo ní adájọ́, ètè obìnrin ni, èmi ó pàdé Ọlọ́run torí èmi níbẹ̀rù Ọlọ́run. Bó bá ṣe obìnrin ló bá hùwà tí ò da sọ́kùnrin, yóò jìyà wájú Ọlọ́run. Bó ṣọkùnrin ló hùwà tí ò da, yóò jìyà wájú Ọlọ́run, sọrí pé ilé ayé kò tó nǹkan. Mo ní ọjọ́ tíyàwó mi ó bọ́ takùn lé, mo ní àníjà kankan rárá, èmi ni mo ṣe gbọ́nkú gbọ́nkú tó fi fura. Kí ló ṣẹlẹ̀? Bí mo ṣe rojọ́ lẹ́ẹ̀kan pé ó pe ọkùnrin, ó ní kó send 5,000, tó sì ṣe pé ó gba 20,000 lọ́wọ́ mi lónìí, ìjọ́ kejì ẹ̀ ní ó gbọ́kọ̀. Ilé tó ń gbé ó da, ebi ò pa, ìyò jẹ́. Mo ẹbí léèrè tí mo fi bí pa, ṣé ìyá jẹ́? Àwọn tó mọ̀ mí dáadáa, wọ́n mọ̀ pé mi ò fi bí pa ìyàwó, ìyò sì gbọ́dọ̀ jẹ ìyàwó mi. Ìyàwó mi gba 20,000 tán, ó wá pọkùnrin mi, ó ní ó fóun ní ₦5,000. So látara rẹ̀ tó gba ₦5,000 yẹn ló tún sọ fọ́kùnrin pé àjọṣepọ̀ táwọn jọ máa ń ṣe papọ̀. Mo wá mú diary yẹn, diary yẹn ni mo wá rí. Kò sí gbogbo nǹkan tí máa ń dùn yàn jù. Àìmọye obìnrin tí ń ṣe ìṣekúṣe, tí ń ṣe àgbèrè, ṣùgbọ́n téèyàn ò bá ti rí, èèyàn ó fojú fò. Ṣùgbọ́n yóò tún wá kọ́lẹ̀, yóò kọ́lẹ̀ pé èmi àti lágbájá alájọṣepọ̀, yóò tún fi date sí i. So látara rẹ̀, irú nǹkan bá náà kì í ṣe kìíní, kì í ṣe kejì, kì í ṣe kẹta tó ti máa ń ṣe. Níjọ́ kan náà, bó ṣe pé aláàjì kan lóyún àkọ́kọ́ mi fún mi nù ní Adámàsìgbà, tó ní oyún òun lóyún fún ọmọ tèmi, pé òun lọmọ tiẹ̀. Ó sọ fún aláàjì yẹn kó fóun lówó hospital. Aláàjì yẹn fẹ́ claim ọmọ, ṣùgbọ́n mo jẹ́ kó yé pé ò lè gbọ́mọ. Mo wá pàǹtí ẹ̀ pé àbúrò yín ṣe báyìí, ó claim ọmọ mo fàlájì mi, pé àwa mélòó ló wá lóyún fún, ta ló lóyún? Àǹtí ẹ̀ wá ń jẹ́ kó yé mi pé kémi gbé fóònù fún, èmi ò wá gbé fóònù fún, mo fi fóònù yẹn sí speaker. Àǹtí ẹ̀ wá ń sọ fún mi pé bó o ṣe text aláàjì yẹn ló yẹ kó o ti delete message yẹn. Ìyẹn wọ́n ń pe àǹtí ẹ̀ yẹn ní Kájíjá. Àǹtí ẹ̀ yẹn ni wọ́n jọ mọ̀ ń pa bó ṣe ń gbowó lọ́wọ́ ọkùnrin àti màmá rẹ̀ àti bàbá rẹ̀. Ìjọ́ tí mo wá lọ láti lọ claim pé nǹkan báyìí ṣẹlẹ̀ fáwọn òbí ẹ̀, òbí ó lóun ò fẹ́ gbọ́. Ìgbà tí mo lọ sọ́dọ̀ family wọn, family méjì tẹ̀lé mi. Wọ́n pe ọkọ sister mi, Alhaji Ayétòrò. Alhaji Ayétòrò ó tẹ̀lé mi lọ, ìyá Fatima wọ́n tẹ̀lé mi lọ. Adébẹ̀ nígbà tí màmá rẹ̀ rojọ́, tí mo rojọ́ pé bọ́rọ̀ ṣe rí ni, ìyá rẹ̀ gbégi ní apẹtẹ ní Ọdẹ́jàì, tó sì fi ń lé mi káàkiri gbogbo Ọdẹ́jàì, tó lóun ó pa mi. Àwọn community ibẹ̀ lọ́lọ́run lóúnjọ́ náà tí wọ́n lé ìyá òun kúrò ládùúgbò pé ọmọkùnrin tó dáa tó báyìí ẹ wọ́n láwọn òjà kò sí wàhálà, wọ́n wà sádùúgbò wa mọ́mọ́ wà dàbírú mọ́. Sọ látìgbà náà, bàbá ìyàwó àti ìyá ìyàwó àti Kádíjà àti Mùtìyà àti Mújọ ọlọ́gẹ̀dẹ̀, wọ́n ṣe meeting ìjọ náà. Èmi ò mọ̀ pé wọ́n set up, wọ́n fẹ́ pa mí. Ìjọ náà lọ́lọ́run ti yọ mí. Ẹnìkan wá pè mí ládùúgbò pé kí n mọ̀ wá síbí mọ́, kí n fọmọ wọn lẹ̀, wọn ò mọ yìí nìyẹn. Mo wá pè bàbá, mo ní ọmọ yín lọ sọ́dọ̀ ṣeun, yóò lóun lọ bíṣẹ́, kò dáná fún mi, yóò sì mọ lọ sílé ọkùnrin, yóò lọ mọ dáná. Ọmọ yóò sọ fún mi pé òun ò fẹ́ ọkùnrin, mo dẹ̀ ń bá lọ́dọ̀ rẹ̀. Mo wá lọ sọ fún bàbá ìyàwó again bí ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin. Bàbá ìyàwó ń sọ fún mi pé ọmọkùnrin yẹn, èmi ò lè yà wọ́n. Ìdí ni mo ní kí lóye tí ìfi lè yà wọ́n? Ní àti kékeré wọn ti jọ wà. Ẹni tí mo ṣègbéyàwó fún níwájú ìta yín, tí mo ṣe nìkáì fún, ẹ wá ń sọ fún mi tẹ́ ẹ gba ẹ̀tọ́ lórí ẹ̀ tí gbogbo ẹbí, ẹ wá ń sọ fún mi pé ìlè yòó wọn àtọkùnrin, nígbà tẹ́ ẹ mọ̀ pé yóò lọ kún èmi, ẹ̀tọ́ yín ò gbà kí n ṣe márèjì, kí n ṣègbéyàwó nìkáì tá a ṣe. So báàrin yẹn ṣe jẹ́ níbi part yẹn nìyẹn. Mo wá gbìyànjú, mo wá dákẹ́. Ṣùgbọ́n nígbà tí mo dákẹ́ sí ìfẹ́ káàrin mi àti ẹ̀dàrú, adájọ́ wá sọ fún mi pé, àáfà, kí ló fẹ́? Mo ní tí mo fẹ́ báyìí ni pé mo fẹ́ fi nǹkan kan hàn yín. Wọ́n ní kí ni? Mo ní ẹ wo owó tó gbà lọ́wọ́ ọkùnrin. Mo fi hàn wọ́n, wọ́n rí. Adájọ́ bí léèrè pé, adájọ́ wá bí ìyàwó mi léèrè pé owó tó gbà lọ́wọ́ ọkùnrin yìí, 5,000, sí tòótọ́ ló gbà? Ìyàwó mi ní bẹ́ẹ̀ ni. Adájọ́ kọ ọ́ lẹ̀. Nígbà tí adájọ́ wá ló nídìí tó ọ̀rọ̀ tó ń fẹ́ sọ nípa ẹ̀, adájọ́ wá bí léèrè pé kí ni tó fẹ́ sọ nípa ẹ̀? Ó ní èmi lèmi ní kó wọn gba 5,000. Ẹ̀wòrán tó pa. Àwọn tó bá bọ̀ mí, tí wọ́n súnmọ́ mi dáadáa, wọ́n sọ pé àṣeyà 5,000, ẹni tó gba 20,000 lọ́wọ́ mi, ìyẹn bẹ́ẹ̀. Adájọ́ wá tún bí léèrè pé diary tó wà lọ́wọ́ rẹ̀ tí ọkọ rẹ̀ fòfin hàn mí tó kọ pé ó ṣẹ́yún fún èèyàn yìí, Lọ́nà méjì mo sì fadájọ́ tájájọ́ jẹ́. Adájọ́ ní, "Ìyàwó, ṣé wọ́n ni ó ní diary?" Ó ní bẹ́ẹ̀ ni. "Ṣé wọ́n ló kọ́ṣẹ́ handwriting rẹ ni?" Ìyàwó mi ní bẹ́ẹ̀ ni. Tó ti yé ọlọ́rọ̀ wà lórí ẹ̀. Adájọ́ ní kò sọ̀rọ̀ kankan lórí ẹ̀ tó fẹ́ sọ nígbà tó ti ní wọ́n lórí. Adájọ́ wa gba diary, wọ́n fi pamọ́. Wọ́n ní case lọ́ọ̀yà mi dà? Mo ní pépà lọ́ọ̀yà tí mo sọ pé Òjògẹ́ tó fún DPO àti bàbá ìyàwó pé wọ́n gbọmọ lágídí, ó gbà lọ́wọ́ wọn, wọ́n fi sí inú fáìlì. Wọ́n wá bi mí léèrè pé kí ni mo fẹ́. Mo ní mo fẹ́ gba ọmọ mi lọ́wọ́ rẹ̀, torí irú ọmọbìnrin tó ń ṣe sìnà, tó ń ṣàgbèrè yìí yóò bá yé ọmọ jẹ́ tí mi fìyà jẹ. Adájọ́ wa ní okay, ṣé n tí mo fẹ́ nìyẹn? Mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n wá ní tó bá di on the 18 ní, that was, wọ́n sọ bẹ́ẹ̀ ní November la lọ síbẹ̀. Wọ́n wá ní tó bá di December 18 ká padà wá. So mo wá ní okay, mo ti lọ. Ìgbà yẹn mo dẹ̀ sick, mo sick gan, torí pé ìjọ́ kan mo jẹun níta, mo lọ sí canteen kan, mo wá jẹun. Bí mo ṣe bú òkèlè yẹn, mi mọ̀ pókúta wà níbẹ̀. Òkúta yẹn kọ̀ há mi ní ọ̀fun ni. So bí góòlù wà ń bí àmàlà yẹn, mo ṣá jẹ. Láti ìgbà yẹn mi ìgbádùn ara mi mọ́. So mo wá ń lọ sí hospital, mo wá lọ sí x-ray ní Yemẹtu. X-ray tí mo lọ ṣe ní láti ìgbà yẹn, òun náà lẹ̀ ń rí tí mo lọ ṣe x-ray. Mo lọ ṣe x-ray, ó ní mo lọ ṣe x-ray ní Yemẹtu, ní Tutis mo ti lọ ṣe. Mo lọ ṣe nígbà náà tí mo lọ ṣe x-ray, tí kinní yẹn máa ń dà mí láàmú gan. Ṣùgbọ́n ìgbà tí mo lọ ṣe x-ray yẹn, wọn ò padà rí kinní yẹn níbẹ̀. Wọ́n wá ní bóyá mo máa lọ sí ECH láti lọ fẹ́ ọrùn mi. Tí kinní yẹn bá bẹ̀rẹ̀ báyìí, tó bá mú mi lọ́nà fún náà báyìí, mi ní gbádùn gbogbo esophagus ara mi pátá. Ìnira ẹ̀ wá pọ̀. Ìjọ náà, time yẹn ni wọ́n á fún mi níwèé. Mo wá sọ fún wọn ní kóòtù pé, à, èmi ò tó fojú di ilé ẹjọ́, ẹjọ́ date tẹ́ sọ yẹn tó bá ti súnmọ́, ẹjọ́ ẹ jẹ́ kí secretary kó pè mí, màá dẹ̀ sọ fún lọ́ọ̀yà mi. So mo dẹ̀ ní wọ́n dẹ̀ láwọn ti gbọ́. Mi ì rí ìpè kankan, mi ì rí anything. Ṣàdédé ni mo kọ̀ wà nínú ilé, ni mo kọ̀ rí pé ìyàwó wá dé àti bàbá ìyàwó yìí náà. Wọ́n ní bàbá ìyàwó mi àti ìyá òyìnbó yẹn, wọ́n sì mọ̀ pé àwọn lójoojúmọ́. Wọ́n ní information ìyá ìyàwó mi yẹn, ìyá òyìnbó yẹn yóò pe ẹnìkan ládùúgbò, yóò mọ̀ sọ mi pé ṣé mo wà nílé. Gbogbo lílọ bíbọ̀ mi, òun ni wọ́n fi wá fún mi ní ìwé kóòtù, ó wà nílé. So wọ́n mọ̀ pa ládùúgbò. Ìyá òyìnbó yẹn, òun ló mú ìyàwó mi tó mú sọ́dọ̀. Nígbà tí mo wá jókòó, tí mo wá rí pé bàbá ìyàwó kọ́ dé ni, wọ́n sọ fún wọn pé mo ti wà lẹ́jọ́ náà. Wọ́n bá wọlé, mo bá ní kílẹ̀ kílẹ̀ fẹ́? Wọ́n bá ní kóòtù ní káwọn wá kó ẹrù. Mo ní kóòtù ò pè mí, mi ì gbọ́n kankan, mi ì dẹ̀ rí ìwé warrant ńkọ́? Bàbá ìyàwó òfin warrant lẹ̀. Ọlọ́pàá olótẹ̀lé yín wá? Kò sí ọlọ́pàá kankan tó tẹ̀lé wọn wá. Mo ní okay, to obey the court, mo wọnú ilé, mo kó gbogbo àwọn ẹrù tó jẹ mọ́ títí ẹ̀, mo kó fún un. Ó dẹ̀ lọ láti ìgbà náà. So ìgbà tó dẹ̀ ti kó ẹrù lọ láti ìgbà náà, mi ì dẹ̀ rí lẹ́tà, mi ì rí anything, mi ì rí pé ìwé kankan wá. Wọ́n bá ní wọ́n fún judgement. Judgement wo? Wọ́n ní wọ́n sọ pé láìsí bẹ́ẹ̀, téèyàn bá wà ní court. Ìjọ́ tí mo lọ yẹn, wọ́n fún wa, wọ́n extend ọjọ́ fún wa ni, wọ́n á pé ọjọ́ báyìí máa wọ́n adjourn case. So mi ì lè wà bẹ́ẹ̀ láyé kẹ́ wá sọ fún mi pé kí n máa san 100,000. Wọ́n ní wọ́n fún ìyàwó ní ìyàwó pé kí n máa fún ní 100,000 lóṣù. Mo níṣẹ́ kí ni mo ń ṣe? Iṣẹ́ tí mo ń manage, kódà tí n bá wà ń bẹ̀ 5,000 gan, mo lè mọ́ rìn san láàrin oṣù kan. Àáfàá ni mí. So mo ń gbìyànjú Ọlọ́run, mo sì ń bẹ̀. So mo á ní okay pé mo ti gbọ́ pé so kóòtù wa ní wọ́n ní kí n wá. So èmi ò dẹ̀ máa kankan. Ṣàdédé tí mo jókòó, èmi alága ìlú Ọlọ́runkẹ́mi, torí èmi ní secretary ìlú yìí. So alága wa àti CSO wa, a bá ń lọ sí, a fẹ́ lọ ṣe transformer wa. Mo wá pa alága pé DPO mọ̀ pè mí, DPO Mọ́níyà. Wọ́n ní wọ́n sọ pé mi àtẹnìkan já sílẹ̀. Èmi èyí sì ta ilẹ̀ débi pé àwa sọ pé à ń bá èèyàn jà. Nígbà tí máa débẹ̀, àṣẹ alága DPO Mọ́níyà wọn sọ pé àwọn tán mi wá ni. Mo rí bàbá ìyàwó àti ìyàwó tí wọ́n ti gọ síbì kan àti prosecutor méjì, àwọn ni wọ́n gbé mi. Gbígbé tí wọ́n gbé mi, wọ́n gbé mi lọ sí prison ni o. Prison ni mo dé lójijì, láì jà, láì jalè, láì robbery, láì ṣe nǹkan kan. Prison ni mo wà. Nígbà tí mo dé prison yẹn, doctor ó máa ń sọ fún pé mo ní issue, pé mo ní láti lo oògùn. Doctor bẹ̀yẹn dá mi padà pé kí wọ́n máa dá mi padà lọ sílé, kí mo lọ sílé. Adájọ́ yẹn tún ní kí wọ́n tún dá mi padà again. So wọ́n ní láti dá mi padà again. So mo ráàánú gbà, ṣùgbọ́n Ọlọ́run ti kádàrá pé máa padà síbẹ̀ ǹjọ́ yẹn ni. Nígbà tí mo débẹ̀, so mo lo ọ̀sẹ̀ kan àbọ̀, bí mo ṣe ń pọ̀ ẹ̀jẹ̀ nìyẹn. Ẹ̀jẹ̀ ni mò ń pọ̀ lóru lọ́sàn. Wọ́n gbé mi jáde kúrò ní prison. Ẹni tó jẹ́ state wa, wọ́n pè ní Olùmbà, Ọlọ́run jọ̀ọ́ dáa fún un, ó try fún mi gan, torí mi bá ti jáde láyé. Mo ti di pankẹ́rẹ́, mo ti pa pankẹ́rẹ́. Nígbà tí mo wá lọ, tí mo wá kú bẹ́ẹ̀ tán, àwọn àgbà lọ́ọ̀yà kìíní, mo gba lọ́ọ̀yà kejì, mo gba lọ́ọ̀yà kẹta. Wọ́n dẹ̀ ń lọ sọ́dọ̀ adájọ́ láti pé kí wọ́n fẹ́ fi mí lẹ̀. Adájọ́ yẹn ní pé àfi tí n bá sọ 1.2 million. Lọ́ọ̀yà mẹ́rin ni mo gbà. Gbogbo owó business mi ni mo ti ná tán, tí mi ní kankan mọ́, tí mo ti ná gbogbo owó business mi, torí èmi ni mo ń try láti mú lọ́ọ̀yà jáde láti bẹ̀ fún community. Èmi mo mú lọ́ọ̀yà jáde láti bẹ̀, torí àwọn lọ́ọ̀yà ń wá, èmi ni mò ń ṣe. So lọ́ọ̀yà kan tí mi gbà, tí mi ìfowó gbà, Tó jẹ́ ọ̀fẹ́ tí mo ráàánú gbà, Alhaji Oríyọmí Hamzat, Ọlọ́run jọ̀ọ́ dá fún Àgídìgbò ní bàjẹ́. Àwọn ni wọ́n rán yàn wá síbẹ̀ ṣé two cell. Wọ́n ní kí wọ́n pe ẹni tó jẹ́ ìmáàmù Yasin jáde. Mo lé mi, wọ́n rán ọmọkùnrin kan wá, wọ́n pè ní ọmọ ya. Ọmọ ya yẹn ló wá wá, ó ní ṣàfà mi ní bẹ́ẹ̀ ni. So state wa ló pè mí fi ó ní Alhaji Oríyọmí ní ká jẹ́ kí kọ́ lọ́yọ̀ wa bail yín jáde. So nígbà tí wọ́n ní kí n mú document wa, kí n pẹ́ tí màá pè arábìnrin kan tẹ̀ ń gbé ní àdúgbò tọ́lọ́run fi ṣe áńgẹ́lì fún mi, àwọn náà wọ́n jókòó yẹn, òun Ọlọ́run lò. Arábìnrin yẹn ni la wá pè ládùúgbò ń bí, òun ni wọ́n á ní kó lọ mú international passport mi àti ní Nàìjíríà NIN mi, kó lọ mú wá. Nígbà tí lọ́ọ̀yà Bísí débẹ̀, lọ́ọ̀yà Bísí ni wọ́n pe lọ́ọ̀yà yẹn tí Alhaji Oríyọmí Hamzat rán wá. Lọ́ọ̀yà Bísí débẹ̀, wọ́n ní adájọ́ yẹn ní láíláí, àfi tí máa san 1.2 million. Lọ́ọ̀yà yẹn ní ó pè é lẹ́ẹ̀karùn-ún. So nígbà tó wá rí bẹ́ẹ̀ tí Ọlọ́run wá ṣe, Ọlọ́run wá lo ẹnìkan fún mi, torí pé ìgbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀, mo lọ fi tán wọn létí ní Sharia court nígbà náà. So wọ́n pe bàbá ìyàwó mi, ó wá bá ẹni tó jẹ́ secretary ìbẹ̀jà lórí fóònù, ó lóun ó pa òun, òun ó gbé lọ court, òun ó gbé lọ anywhere, òun ó fa wàhálà, òun ó bá fa wàhálà. Ó sá ń sọ oríṣiríṣi ńjọ́ náà. Bí adájọ́ yẹn ṣe, bí ó ṣe gbé mi dé láti court tí mo pọ̀ ẹ̀jẹ̀, tí bàbá ìyàwó mi àti ìyá ìyàwó mi ni wọ́n fagídí gba ₦120,000. Ọlọ́run bá ní dúró ti chairman wa lọ́lọ́run kẹ́mi àti gbogbo community, wọ́n da owó lẹ̀, oní 50, oní 120, oríṣiríṣi gbèsè ni mo ti jẹ báyìí pẹ̀lú owó business mi. So nígbà tí wọ́n wá fi mí lẹ̀ tí mo pa délé níjọ́ náà, alẹ́ ẹjọ́ tí mo délé gangan ni mo rò pé mo sùn lọ, bí mo ṣe dákú náà, ará àdúgbò ló wá fariwo pa, wọ́n sì gbé mi lọ sí hospital. So ìkan nínú àwọn community wa, wọ́n pè ní bàbá lẹ́ni kókó, Ọlọ́run jò dáa fún òun ló fi mọ́tò gbé mi. So nígbà tí mo débẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n fi omi àti gbogbo nǹkan tó yẹ wọ́n fún mi, tòun ti gbogbo ìtọ́jú tí wọ́n fún mi náà. A lọ ṣe test everything, wọ́n ní ẹ̀jẹ̀ ti tán lára mi, àtàwọn nǹkan tí mo need, àtàwọn nǹkan tó ti bàjẹ́ lára mi tí mo ní àtúnṣe láti tọ́jú ara mi. So wọ́n á ní bóyá wọ́n máa reverse mi lọ sí UCH. Ibẹ̀ náà ni mo ti lajú. Ẹ dákun, ẹ ṣàánú mi, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà o. Ẹ dákun, ẹ ṣàánú mi o. Ẹ dákun, ẹ̀yin náà ní jìyà o, ẹ̀ ní rí òun yà o. Ẹ torí pé adájọ́ yẹn tún sọ fún mi pé adájọ́ yẹn gba diary tó dẹ̀ rí òótọ́ ọ̀rọ̀, torí gbogbo tí ìyàwó mi ṣe. The next tí wọ́n máa rí, àwọn prosecutor wọn wá gbé mi ni wọ́n gbé mi lọ kóòtù o. Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ ní mọ̀ nira o, ẹ ní rà padà síbi. Ẹ ṣàánú mi, má jẹ́ n kú báyìí o. Bí mo ṣe dé náà lẹ́sẹ̀ kan níjọ́ náà tí mo ti dé láti kóòtù, lẹ́sẹ̀ mi ti yẹ tí mi ì lè balance mọ́. Inú ìnira mo wá máa ń wà lóru àtọ̀sán, ìnira lóru àtọ̀sán, ibẹ̀ náà mo wà báyìí tí gbàdúrà. Ẹ dákun, ẹ ṣàánú mi o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi. Gbogbo ẹ̀yin àgbáyé, ẹ̀ ní ṣiṣẹ́, ẹ̀ ní ṣíyàwó fẹ́ o. Ẹ dákun, ẹ gbà mí lẹ́ o.
Mo kàn sádérí lọ́jọ́ kan, DPO Mọ́níyà ń bí báyìí ló pè wípé àwọn fẹ́ rí àfà, pé àwọn kan wà fẹjọ́ rẹ̀ sùn o, pé ilẹ̀ o, ó ń bá wọn jà sórí ọ̀rọ̀ ilẹ̀ ládùúgbò. Ah, ní wọ́n bá bá mi pé bọ́rọ̀ lẹ́ bá tiẹ̀ wá ṣẹlẹ̀, alága àdúgbò lẹ́ pé, torí mi ni chairman àdúgbò yìí. Ní wọ́n bá dé, wọ́n bá kálàyé wọn ṣe fún mi, ní kò sí problem, tó bá dé láàárọ̀ láàjọ máa débẹ̀. Gbà tó sì dárọ̀ ọjọ́ kejì, à ń lọ, a mú chief security àdúgbò lọ́wọ́, a jẹ́ mẹ́ta. A mú arábìnrin kan lọ́wọ́ láwọ́ra àwọn arábìnrin tá a jọ wà ládùúgbò, a jẹ́ mẹ́rin. Bọ̀ bá a ṣe débẹ̀ lọ́jọ́ yẹn ní DPO bá ní, "Ah, mo kàn dọ́gbọ́n fìyàn tàn ẹ́ wá ni, mo dọ́gbọ́n fìyàn tàn ẹ́ wá ni, pé ẹnìkan kan wàá fẹjọ́ rẹ̀ sùn o, ìyá ìyàwó rẹ̀ àmì bàbá ìyàwó rẹ̀ o ló wá fi ẹjọ́ rẹ̀ sùn níbí báyìí." Ká tó wí ká tó fọ̀, bí wọ́n ṣe gbé mọ́tò dé láti kóòtù nìyẹn. Wọ́n bá gbà fàṣì, àárín nǹkan kan tá a ṣe mọ́. Gbogbo ọgbọ́n tá a rí, tá a wò, tá a lè ṣe lọ́jọ́ yẹn pé ká fi rí wọn gbà kalẹ̀, àrọ́gbọ́n yẹn, àrọ́gbọ́n kankan dá. Bó ṣe di pé àáfàá lọ nìyẹn. Ká tó wí ká tó fọ̀, àáfàá lò 30 something days níbẹ̀ o. So ńbẹ̀ látà tó rí ìgbà táwa wò pé, ah, kí làwa ṣe, làwa landlord wa kóra jọ pé kí ló ṣẹlẹ̀, la fi lọ bail wọn ní kóòtù lọ́jọ́ yẹn. So ẹ̀sùn tán fi kàn wọ́n ní àwọn ní kó máa san 100,000 every month fún ìyàwó rẹ̀. Àwa wá ń sọ níjọ́ yẹn ní kóòtù pé àwa landlord pé ńbọ ló ti fẹ́ rówó yẹn, bó tiẹ̀ sí 30 30,000, lè reduce ẹ̀ sí 30 30,000, ó sì ti ìyẹn sì tiẹ̀ tún dùn gbọ́bọ̀ 100,000, ńbọ ni kó ti máa rí? So ní kóòtù fi ní òkè ọ̀dà kókó máa san 100,000. But fortunately, ńgbà tá a bail wọn dé, tá a gbé wọn délé lọ́jọ́ yẹn, ìgbà tó di jọ́ tá a tiẹ̀ gbé wọn délé lọ́jọ́ kejì, wọ́n wà òkè àti ẹjọ́ ń sọ̀rọ̀ bọ̀, gbogbo wa náà láti rí i pé ojú yìí funfun.
A rí i pé health yẹn ò jọra, but alẹ́ ẹjọ́ yẹn, obìnrin kan lọ́sàkànṣà dé pè mí ládùúgbò pé tó kí mo bọ̀ wá o, condition tá a fa wà yìí o kò ṣe o. Nígbà tá a wọnú ilé, a gbé apá, ó ti dìbò ẹ̀jẹ̀ gbogbo ẹ̀. Mo ní láti máa pe àwọn tó ní mọ́tò ládùúgbò pé ẹ jọ̀ọ́ o, torí ngbà mo rí i pé bátìrì mọ́tò tèmi ò sí nítòsí. So ọ̀kan lára àwọn landlord wa, Mr. Alẹ́ni Kókó, ìyẹn lọ́lọ́run sá lò fún wa níjọ́ yẹn, ló gbé mọ́tò rẹ̀ wá, la fi sí géètì tá a gbé mọ́tò wọlé. Òkú la gbé dé hospital. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pọ̀ sọ dáàyè. So ọ̀rẹ́ à believe pé kíní yẹn tiẹ̀ condition tá a bá lọ́jọ́ yẹn bọ̀m̀bẹ́. Mo ti mú fóònù, mo ti pe ìyàwó náà wípé ìyàwó, condition tọkọ ẹ wà, tó bá fi kú yóò dìjà o, ajá o. Sòun náà sá ni hà ká máa bóun gbàdúrà kọ́ mọ́ kó wàá sàdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ó wà láàyè lẹ́ni tọ́lọ́run ò jẹ́ kí ẹ̀mí lọ sí, but state health rẹ̀ yẹn kò tí wà òkè tó, ó sì tún nílò ìtọ́jú. But bí mo ṣe ń wo yìí, ọjọ́ kóòtù tí wọ́n dẹ̀ dá on the 17, so wọ́n ní ọjọ́ yẹn ní àṣẹ 120,000 ní court. Wọ́n lówó yẹn kún 101.80 thousand pé kí afa wa san owó yẹn. Ìyẹn sáà ní àwọn nǹkan tí a rí sọ díẹ̀ náà. Ìyẹn tún dìgbà tá a bá jọ lọ sí court ní on the 17 of this month. Wọ́n dẹ̀ ní 15 of this month kó san ₦30,000 tí a bẹ̀bẹ̀ fún. Ìyẹn jẹ́ àwọn àlàyé díẹ̀ tí mo rí sọ ní ṣókí, torí tá a bá ní ká máa yànnà, ká máa fa lọ fa lọ, bí ó ṣe kú bọ̀bẹ̀ ṣe bẹ́ yóò pẹ́, but ká kàn sọ níwọ̀nba ṣókí báwọn. So ìyẹn jẹ́ àwọn àlàyé díẹ̀ tí mo lè rí sọ fún wa náà.
Ok, ẹ ṣeun. Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Fúnmiláyọ̀ Samson Túndé, alága fún ìlú Ọlọ́nkẹ́mi Ajíbádé Bítáwáyé.